Sí. Raise the apple up, let me see. Ilẹ̀ máa dín ní. Ó yá, jẹ́ wo nǹkan tó dà sí.
Súnmọ́ di oúnjẹ tó dá.
Nà sókè. Ṣé torí pé níjọ́ tó dé láti jọ sáwọ̀dì sí èní Wednesday, ṣé mo fìyà jẹ ẹ́ ni?
Wà á lanu, wà á sọ̀rọ̀ dáadáa kó jẹ́
Kì í ṣe kan tí àwọn ọmọ mi tó ń jẹ ẹ́ nìwọ náà ń jẹ ni. Ẹ́ nǹkan tó ń jẹ ló jẹ. Àbí mo ti ní kó lọ jẹ ohun gàrí táwọn jẹ fọ́ rí? Àbí mo bú oúnjẹ fún ẹ rí? Ẹ́ jọ, kí ló tó fi fi nǹkan sínú oúnjẹ? Kan sọ reason. Ó jẹ́ àti gbọ́n nǹkan tọ́lọ́pàá ń sọ. Aṣá nídìí. Bẹ́ẹ̀ tó gbọ́ òfẹ́ kára mi yá ni.
Kò fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kó wá gbé.
Tó bá ti dé bó ti di ọ ṣé tó bá ti dé police station, kì í ṣọ̀rọ̀ mi, mo ti dọ̀rọ̀ ìjọba. Tó ti understand? Kì í ṣe tèmi mọ́ o. Ẹ ẹ̀dẹ̀ lè bẹ̀ mí kẹ́ sọ pé kí n nìkan kí n ní kí n withdraw, kí n withdraw. Èmi kọ́ mo máa bẹ́ẹ̀ ṣe ẹjọ́ mọ́, ìjọba ló máa bẹ́ẹ̀ ṣe. Kí ni reason tó fi bu hypo sínú ọbẹ̀ yìí? Èṣù ó máa ní reason. Ìgbà ló bu sí òru àbí?
Rárá, ìgbà tí mo ń fọṣọ tán ní ìdájí.